Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé, ẹ̀ wá gbọ́ ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè.
Wò ó, ẹ jẹ́ á jọ mójútó ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ tó gbẹnu tán, ìṣẹ̀lẹ̀ tó yani lẹ́nu, ìṣẹ̀lẹ̀ tó ń gbóná girigirigiri lọ́wọ́ báyìí, pàápàá jùlọ láti kóòtù lọ́ṣogbo. Ẹ káàbọ̀ sórí ìṣẹ̀lẹ̀ ńlá, mò ń bọ̀.
Ìdòbòrí bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá ènìyàn ló sọ̀rọ̀ àwọn dàtún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́.
Ó lé o, ènìyàn lé, ìṣẹ̀lẹ̀ yìí lé n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, iná ń bọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ gbọ́, nínú kóòtù lọ́ṣogbo, wọ́n ti dá iná gidi síbẹ̀ tó ń jó hàù hàù hàù. Iná ń bọ́ lọ́wọ́lọ́wọ́ láti ọ̀dọ̀ lọ́ọ̀yà sí ẹni tó jẹ́ olù witness. Báwo ni wọ́n ṣe ni wọ́n ṣe lè pè ẹni tó jẹ́ ẹlẹ́rìí náà? Ẹ ṣeun, ẹlẹ́rìí. Ẹlẹ́rìí ń bọ́, ẹni tó jẹ́ agbẹjọ́rò náà fún Adédoyin, ìyẹn náà bọ́ lọ́wọ́, torí pé àṣírí tẹ́lẹ̀rí yìí ń tú ó kọjá agbára tèmi fúnra mi, mi ò tiẹ̀ mọ̀ pé ó lè tú tó yìí. Ẹ gbọ́, ẹ káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá. Kò sáyè púpọ̀ fún merrymaking, kò sáyè fún orin, kò sáyè fún lù, kò sáyè fún jó pé èèyàn gẹṣin nínú mi kò lè kọsẹ̀. Àṣírí tí ń tú lọ́wọ́lọ́wọ́ yìí, tó bá sọ fún mi pé ohun tá à ń fetí gbọ́ látòṣogbo, ohun tá à ń fojú rí nínú kóòtù lóṣogbo, tí wọ́n bá ní màá rírú ẹ̀, máa mà nírọ̀. Ẹ gbọ́, ìròyìn ayọ̀ ní ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí lóṣogbo. Ẹ káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹni bá jẹun lọ́wọ́ kó tètè jẹ́ pápápá ò, torí pé ihun tí ń bọ́ lọ́wọ́ yìí, ọ̀rọ̀ dùnú ni. Abájọ, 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 abálájọ tí jọ́ọ̀jì kọ̀ láti fún Adédoyin àtàwọn ẹmẹ̀wà ẹ̀, láti fún wọn ní bẹ́ẹ̀lì. Abájọ, àṣẹ ntótó yìí wà ńlẹ̀, àṣẹrù tótó yìí wà ńlẹ̀ ló fà á. Ẹ já bẹ̀rẹ̀ ètò ní pápápá, ṣùgbọ́n ẹ má gbàgbé láti máa bá mi buwọ́lu channel yìí nípa kẹ́ ẹ máa subscribe, ẹ̀yin tẹ́ wà lórí YouTube, kẹ́ ẹ sì máa tẹ notification, ẹni tí ò bá tí ì ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ní pápápá, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ń gbọ́dọ̀ má sọ̀rọ̀ yìí ni. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, Aláwìyé Adébáyọ̀, Gbàgede Mọ̀wúta Aláwìyé Adébáyọ̀, yẹ máa bá buwọ́lù kádọ̀ rẹ̀, ẹ sàtẹ̀ follow tẹ́ ẹ bá tí ì ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, ní pápápá, ẹ máa sáré bá buwọ́lù gbàgede mọ̀ _22, ibẹ̀ la wà lórí Instagram. Kò sáyè púpọ̀ lónìí, ọ̀rọ̀ gan ní bẹ tó. Ṣé ẹ rántí pé ní tún lọ́jọ́ kóòtù míì bẹ̀rẹ̀? Èní ìjọ Wednesday, ọ̀la ìjọ Àlàmísì, ọ̀túnla ìjọ Jímọ̀, 16, 17, 18. Ọ̀rọ̀ tí ń bọ́ kóòtù o. Ẹ bá ń pe àwọn èèyàn, ẹ máa bá ṣíà fídíò yìí débi pé káwọn èèyàn ò lè wá gbọ́ ọ̀rọ̀ tí ń bọ̀ o. Àṣírí tí ń tú, ohun tí àwọn Adédoyin bò pamọ́, àṣírí ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní tú báyìí. Ẹ ṣáà máa bá ń pe àwọn èèyàn, ẹ máa bá mi send ẹ̀ sí àwọn èèyàn, kérò lè wá wò ó, kọ́ lè wá fetí ara wọn gbọ́, ká lè gbọ́ròyìn ayọ̀. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ báyìí. Ìkan nínú àwọn ẹlẹ́rìí tí wọ́n pè wá lónìí, à ń retí bí ẹlẹ́rìí méjì ó kéré tán tàbí mẹ́ta tó. Ìkan nínú wọn ó ní ó ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí. Ó wà nínú witness box tó ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí. Ibi ààyè ibì kan tí wọ́n máa ń kó àwọn ẹni fẹ́ jẹ́rìí ní kóòtù, àyè ibi tí wọ́n máa ń fi wọ́n sí lẹ́yìn tí kóòtù búra fún un. Onítọ̀hún jẹ́ dókítọ̀, dókítà ní, oníṣègùn òyìnbó ni. Orúkọ rẹ̀ a sì máa jẹ́ Ọlá Ọ̀ṣun. Mo fẹ́ wá orúkọ yẹn jáde ní ẹ̀.
Orúkọ rẹ̀ a máa jẹ́ Dr. Waheed Akànní Olúògùn. Dr. Waheed Akànní Olúògùn. Dókítà yìí, dókítà yìí bọ́ o, ó bọ́, irọ́ ò dáa, kò fẹjọ́ ṣègbè, kò fi gbákan bọ̀ kan nú. Bí mo ti ń bá yín sọ̀rọ̀, iná gidi ń bọ́ lọ́wọ́lọ́wọ́ nú kóòtù, kò ṣeé record ni. Ǹbá máa fi hàn yín pé ẹ wo tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ kóòtù, àmọ́ kò ṣeé fi hàn. Àmọ́ a lè kọ́ mo ni mo fẹ́ wí fún yìí. Ní àsìkò yìí, wọ́n pé bí aago 9:30 ni wọ́n kó gbogbo wọn dé. Wọ́n fi handcuff gbé Adédoyin, ṣùgbọ́n bó ṣe ń bọ́lẹ̀ lẹ́nu ọ̀nà mọ́tò gbàrà báyìí ni wọ́n ti tú handcuff lọ́wọ́ ẹ̀. Bákan náà ni pé ní ìgbà tí wọ́n wọ kóòtù, wọ́n ní kí gbogbo oníròyìn pátápátá dìde kó bọ́ síta. Gbogbo oníròyìn pátápátá, wọ́n ní kó bọ́ síta. Wọ́n ní, "We were all asked to step out of the courtroom for head count." Gbogbo àwọn oníròyìn pátápátá ni wọ́n bọ́ síta. Wọ́n wá ń kà wọ́n ní èjì ẹ̀ta. Wọn ò gbà wá láyè mọ́ bí irú ti tẹ́lẹ̀, torí pé n tó fẹ́ ṣẹlẹ̀ lénìí, àṣẹ n tó fẹ́ lé ni. Èèyàn péréte ni wọ́n gbà láyè pé kó wọlé. Wọn ò sì gbẹnikẹ́ni láyè kó record bóyá Adédoyin tó ń bọ̀ ní o àtàwọn ẹmẹ̀wá ẹ o, bóyá nu kóòtù. Wọn ò gbẹnikẹ́ni láyè bíi ti tẹ́lẹ̀. Ohun tó wá ṣe ni pé wọ́n fi handcuff kó àwọn tó kù wọnú kóòtù, ṣùgbọ́n wọ́n ti yọ handcuff lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́wọ́ Adédoyin lẹ́nu ọ̀nà mọ́tò. Wọ́n sì fi yé mi wípé gbogbo ń tèmi sọ pé ó ṣẹlẹ̀ sí Adédoyin nínú ọgbà ẹ̀wọ̀n, wọ́n láfèsì kí àwọn wọ́dà kí wọ́n má tó ti gbàbọ̀dè lọ́wọ́ Adédoyin o. Wọ́n níṣẹ́ ti yàtọ̀ sígbà tèmi wà ń bẹ́ o. Mo ní ẹ̀ ẹ́. Wọ́n ní rírí táwọn rí Adédoyin, wọ́n ló neat gan o. Wọ́n sì láwọn tó kù, wọ́n ní wọ́n rí jàgàjàgà, pé ogun tí mo sọ ó ṣẹlẹ̀ sáwọn tó kù, pé ṣùgbọ́n Adédoyin particular, báwọn ṣe ń rí yìí, wọ́n ní àwọn ò rò pé Adédoyin eléyìí bóyá ọwọ́ ìyàtọ̀ rárá. Ìyún báwùn kò jẹ́ ilé Adédoyin kọ́ ló ṣàgbà wá. Ẹjẹ́ á máa bọ́rọ̀ lọ. Tó lẹ́yìn yẹn, ó ní Chief Judge, màmá dáadáa, ìyá Adépèlé, wọ́n ní wọ́n wá announce pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ní wọ́n ṣe nǹkan kan tó ya gbogbo ayé lẹ́nu. Kí ni wọ́n ṣe? CCTV camera, wọ́n ní gómìnà Ọ̀ṣun ti fi sí inú kóòtù yíká, wípé gbogbo bó bá ṣe ń ṣẹlẹ̀ làwọn fẹ́ kó máa wà ní recording, ní àkọsílẹ̀. Ntẹ́wìn èèyàn bá rí sí ẹ̀jẹ̀ ń gbọ́ o, ṣé dáadáa ni àbí fúta burú? Ntẹ́mi rò lẹ́mìí mi ni pé kí wọ́n má bàa fi gbákọ̀bọ̀ kan nú, kó má bàa sí wípé ẹnìkan gbàbọ̀dè. Wọ́n fẹ́ kí gbogbo ayé rí i ni wọ́n ṣe fi wọ́n ní gbogbo inú kóòtù yẹn sìn ni wọ́n ní wọ́n ti fi CCTV camera yíká. Bákan náà ni wípé wọ́n ní ní ìgbà tí ìgbẹ́jọ́ bẹ̀rẹ̀, wọ́n ní wọ́n pe agbẹjọ́rò ẹ̀, dókítà, wọ́n pè wọ́n síbẹ̀, ìyẹn Dr. Abdulwaheed Akànní Olúògùn. Wọ́n ní kí wọ́n bọ́ sí witness box. Wọ́n ṣe bí wọ́n ti máa ń ṣe ìbúra tán máa ń bú Christian ní àbí mùsùlùmí. Mùsùlùmí, a fi Quran búra, a gbé sórí. Bádẹ́jẹ̀ Bíbélì ní a fi búra, a gbé a fi kan orí, kólúwa kó ràn mí lọ́wọ́, ògbélẹ̀. Lárákùnrin ìbá mà tẹnu bọ̀rọ̀ o. Wọ́n ní gbogbo oníkálukú fi rẹ̀ hàn. Àwọn lọ́ọ̀yà Adédoyin, ẹnìkan ṣo, lọ́ọ̀yà kan péré ló wá f'Adédoyin. Àwọn méjì, lọ́ọ̀yà kan wá fún fourth and fifth witness, àtàwọn tó kù bẹ́ẹ̀ ṣàwọn lọ́ọ̀yà ẹ̀ ṣàfihàn wọn. Lárákùnrin bá tẹnu bọ̀rọ̀, ìyẹn dókítà Dr. Abdulwaheed Akànní Olúògùn. Wọ́n ní ló bá tẹnu bọ̀rọ̀ o, ló bá ní òun wà nínú àwọn tí wọ́n jọ lọ wú òkú Timothy. Níbo ni wọ́n ti lọ wú? Wọ́n ní wọ́n lọ wú ní etí ibì kan tó jẹ́ pé ní ọ̀nà Ifẹ̀ ni wọ́n ti lọ wú. Mo fẹ́ wo Wọ́n ní ibẹ̀ jẹ́ ọ̀nà Ifẹ̀ sí Ẹdẹ, ọ̀nà Ifẹ̀ sí Ẹdẹ, láì tí yóò jìnnà púpọ̀ sí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University gate. Wọ́n ní kò jìnnà sí gate ẹ̀. Wọ́n níbẹ̀ ni àwọn ti lọ. Wọ́n ní kódà igbákejì ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n làwọn jọ lọ ní Deputy Commissioner of Police ní Ọ̀ṣun State, wọ́n làwọn jọ lọ ní. Gbadé náà wà bẹ́ẹ̀ tí àwọn fi lọ. Wọ́n ní wọ́n wú òkú yìí jáde. Wọ́n ní jọ́nà jẹ́ ọjọ́ 15 oṣù November ọdún 2021 ni àwọn lọ síbẹ̀. Wọ́n ní àwọn wú òkú yìí jáde. Wọ́n ní wúwú táwọn wú òkú yìí jáde, wọ́n ní ibi tí wọ́n sin Timothy sí kì í ṣe ibi tá a gbọ́dọ̀ sọ pé wọ́n sin ẹ̀dẹ́ èèyàn sí. Wọ́n nítorí pé ilẹ̀ ni wọ́n dà síbẹ̀. Wọ́n ní ilẹ̀ ni wọ́n dà síbẹ̀. Wọ́n sì ní sàárè tí wọ́n gbẹ́ fún Timothy, sàárè bíi ká sọ pé èèyàn yọgbẹ́ ni, kì í ṣe sàárè tó jìnnà. Wọn ò tún wá gbẹ́fẹ̀, wọ́n gbẹ́ tó fún. Wọ́n ní nítú tó túmọ̀ sí wípé kì í ṣe sàárè tí wọ́n gbọ́dọ̀ sin ẹ̀dẹ́ èèyàn sí. Wọ́n ní wúwú tí àwọn wú, wọ́n ní àwọn bá aṣọ tí wọ́n fi ń tẹ́ bẹ́ẹ̀dì tá a mọ̀ sí duvet, wọ́n láwọn bá lára ẹ̀ tí wọ́n fi yí gbogbo ara ẹ̀, kò síbì kankan tó yọ síta. Wọ́n ní wọ́n sì fi okùn oríṣi méjì dé, oríṣi okùn méjì ni wọ́n fi di okùn Timothy. Wọ́n ní láti máa kọ àwọn ẹ̀rí yìí sílẹ̀ kí n bá máa gbàgbé, tó ní mi fẹ́ fi ẹjọ́ ṣègbè. Arákùnrin sọ pé ohun tó yà wọ́n lẹ́nu ni pé tútú táwọn tú òkú yìí, táwọn gbé òkú yìí síta, duvet tí wọ́n fi wé, wọ́n ní kìdẹ́ ẹ̀jẹ̀ ni. Arákùnrin sọ pé duvet tí wọ́n fi wé o, ìyẹn ni pé aṣọ ọ̀tẹ̀ bẹ́ẹ̀dì tí wọ́n fi aṣọ bóra náà ń pè ní duvet. Tán bá tẹ́ bẹ́ẹ̀dì tán, tán fi bedsheet tẹ́ tán, wọ́n á wá fi aṣọ yẹn bóra, ó máa ń thick báyìí. Duvet, gbogbo ẹ̀yin aráàlú òyìnbó mọ̀ pé òun lẹ̀ ń lò tó. Wọ́n ní aṣọ yìí, ó ní kìdẹ́ ẹ̀jẹ̀ ni. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé ẹ̀rí tí Timothy mú wá ní ọ̀sẹ̀ tó kọjá ní kóòtù, Timothy sọ pé òun rí àpá ẹ̀jẹ̀ ní ara lẹ̀kùn. That is to say, ńgbà tí wọ́n ń gbé òkú Gbadé jàre, Gbadé sọ pé òun rí ẹ̀jẹ̀ lára lẹ̀kùn yàrá tí Timothy sùn. Lélẹ́yìí tó fi yé wa pé ó ti ń tálì mọ́ra wọn báyìí. Kì í kú ṣe Gbadé ló tún sọ̀rọ̀ mọ́ yìí, ẹlẹ́rìí ló ń sọ̀rọ̀ tí kì í sì ṣe ẹlẹ́rìí tó tan máwọn àwọn Timothy rárá. Ẹlẹ́rìí tí wọ́n fi sílẹ̀, tíjọba fi sílẹ̀ ni. Wọ́n ní pé dókítà dẹ̀ ni, ó ní kìdí ẹ̀jẹ̀ làwọn bá nínú duvet yẹn. Gbadé náà sọ ẹ̀, ó dẹ̀ sọ pé ẹ̀jẹ̀ wà lára lẹ̀kùn. That is to say, ńgbà tí wọ́n gbé òkú Timothy lọ, ẹ̀jẹ̀ tí wọ́n fi ọwọ́ kó, ó ti kan ara lẹ̀kùn yẹn nígbà tí wọ́n pátọ́ gbẹ̀jẹ̀ lára ẹ̀ tán. Ẹ sì rí proof wípé lóòótọ́ ni wọ́n pa Timothy, ni wọ́n pa Timothy, ni wọ́n gba ẹ̀jẹ̀ lára Timothy. Ibi tí mò ń wá ní ọjọ́ yẹn, ìjọ tí tẹ bá rántí, ìjọ tí mo wá ka autopsy, ibì kan wà tí mò ń wá, ṣùgbọ́n ara mi tí ò yá lọ́jọ́ yẹn tí mo sá fọ́ sára mi wá kò jẹ́ kí n ríran púpọ̀. Àṣírí tèmi ń wá yẹn gangan lọ́kùnrin náà mú lọ kóòtù. Ibi tí mò ń wá gan ló kà jáde. Ẹ bá gbọ́, ẹ sábà bá jí ètò yìí, ẹ bá jí débi pé kó lè pọ̀ sáwọn èèyàn. Inú mi tó ń dùn lẹ́nìí, mi lè sọ bó ṣe rí, torí pé tí mo fẹ́ kó ṣẹlẹ̀, kóòtù ti ń ṣẹlẹ̀. Now, arákùnrin ní okùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi de Timothy. Wọ́n de ìkan ní àti ọrùn ẹ̀ dé ibi ìgbákù, ibi ìdí. Ó ní wọ́n tún fi ìkejì dé láti ibi ìdí lọ sí gbogbo ẹsẹ̀. Ó ní àwọn sì gbé jáde. Ó ní àwọn tú. Nígbà táwọn tú, ó ní gbàrà táwọn ti tú báyìí làwọn ti rí i pé, ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ onígbadé ti sọ pé àbúrò òun rèé. Ó ló ti dòjú ẹ̀ mọ̀, bó tiẹ̀ ti hùn kó jẹ́ pé ní ẹ̀gbẹ́ ibì kan tí wọ́n fi lélẹ̀, ó ní dín ti ń yọ ń bẹ̀. Ó ní ṣùgbọ́n kò jẹrà débi pé ẹ̀gbọ́n ò dàmọ̀ tí ń ṣe Gbadé. Ó ní Gbadé lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti sọ pé àbúrò òun rèé tí ń ṣe Timothy. Ó láwọn sì gbé òkú ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Àwọn gbé lọ sí Yunifásitì Ọ̀ṣun, àwọn gbé lọ sí mọ́ṣúárì wọn ní Yunifásitì Ọ̀ṣun, Ọ̀ṣun State University tọmọ sí Uni Ọ̀ṣun. Ó láwọn gbé lọ sí mọ́ṣúárì ibẹ̀. Ó ní bákan náà ni pé nínú technical hospital yẹn, ó láwọn ṣe post mortem examination fún. Ìyẹn ni pé àyẹ̀wò tí wọ́n máa ń ṣe fókùú láti mọ irú ikú wo ló pa gan, ó láwọn ṣe fún un. Ó ní on the 22nd, ìyẹn ni pé ìjọ́ 22 oṣù November, ìjọ́ 15 ni wọ́n gbé lọ. Ó ní ṣùgbọ́n ìjọ́ 22 oṣù November, ó láwọn gbé lọ bẹ̀, ó láwọn lọ síbẹ̀. Ó ní ìjọ́ yẹn làwọn ṣe postmortem, ìyẹn ni pé làwọn ṣe autopsy. Ó ní àwọn jẹ́ méje, àwọn pathologist tí wọ́n ṣe, ó láwọn jẹ́ méje. Ó láwọn bẹ̀rẹ̀ ní déédéé aago 2 ó kọjá, aago 2:30 ó kù ìṣẹ́jú 5, ìyẹn ni pé aago 2 ó lé ìṣẹ́jú 25 now, àbí aago 2 kọjá ìṣẹ́jú 25, ẹ ò ẹ aago 2 kọjá ìṣẹ́jú 25 làwọn bẹ̀rẹ̀. Ó ní èsì fi hàn wọ́n wípé wọ́n kán ọrùn Timothy, wọ́n kán ẹsẹ̀ Timothy. Ó ní the result shows that fracture of the right leg, there was fracture at the right leg. Kí ni ìtumọ̀ ẹ̀? Ìyẹn ni pé egungun ibi ẹsẹ̀ ó ti kán. On external examination, we received an adult man, 1.79 centimeter in length, 179 centimeter in length. There was a cut wound on the left side chest, on the left side chest wall, close to the left armpit. Mo rò pa ń gbọ́nà left side chest wall, apá b chest rè. So ó nígbà yẹ lọ síbi armpit, lọ síbi abíyá. Ó ní there was a cut wound, wọ́n gé ibẹ̀. Ó ní wọ́n gé ibẹ̀ lọ síbi abíyá ẹ̀. Soft tissue around that area showed marked tissue reactions on internal examinations. There was generalized autolysis of internal organs with shrinking generalized organ pallor. There was blood clot in the right chest cavity. Àwọn ibi tẹ́jẹ̀ ti jáde lára, tí wọ́n ti gbẹ̀jẹ̀ lára ni wọ́n sọ yìí. Níbi igbá àyà mọ́ bí apá mọ́ bí abíyá òsì, ó ní pé ẹ̀jẹ̀ dídì wà ń bẹ̀. Ẹ̀jẹ̀ yẹn ti jáde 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 wá dì síbẹ̀. Ìtókù nígbà tí gbà tán fẹ́ gbà tán, ìtókù wá dì síbẹ̀. Now, ó ní there was blood clot in the right chest cavity also. Ó ní pé ẹ̀jẹ̀ dídì tún wà níbi ìhà ibi igbá àyà ọ̀tún pàápàá, ẹ̀jẹ̀ dídì náà ti wà. Definitely, ó ní internal bleeding. There was no superficial neck marking, no obvious bleeding to the neck, the brain, the heart, the brain, the heart, lungs, the heart, the lungs, the liver, the spleen, kidneys are present in their normal anatomical position with various degree of decomposition. Àwọn ẹ̀yà ara tá a dárúkọ yìí, kíndìnrín, ọkàn, ẹ̀dọ̀ àtàwọn òbí kan tó kù bẹ́ẹ̀ lára bẹ́ẹ̀, ó ní gbogbo wọn ni wọ́n wà bó ṣe yẹ kán wà, ṣùgbọ́n wọ́n ti ń jẹrà lọ. The external genitalia are intact. Ìyẹn ni pé gbogbo àwọn nǹkan ẹ̀yà ara tó wà níta, gbogbo wọn náà wà bẹ́ẹ̀. The tissue were taken from the wound site for microscopic examination. Lára ẹran tí wọ́n rí níbi tí wọ́n bù yìí, ó láwọn mú lọ fún wọ́n lọ ṣe examination fún. Result shows there was bleeding into the tissue area. Gbogbo àwọn nǹkan tá à ń gbọ́ ìfihàn wá wípé sẹ́ ẹ̀jẹ̀ jáde lára Timothy. Ẹjọ́ sẹ́ni tí ó bá rọ fọwọ́ rọrí kú, ṣẹ́jẹ̀ máa ń jáde lára ẹ̀? Ìtẹ́ni sọ yìí, ó ní the result shows there was bleeding into the tissues area. Ó lélẹ̀ ìfihàn wá wípé ẹ̀jẹ̀ ti jáde, kìdẹ́sẹ̀jẹ̀ kéékèèké, ẹ̀jẹ̀ tó rush jáde ní bleeding. Ó jáde níbi tí ẹran yẹn wà, níbi tó ti bu ẹran yẹn.
The chest wall tissue shows only autolysis. At the beginning, there was skeletonization of the entire upper limbs. Ìyẹn ni pé ọwọ́, níbi ọwọ́ lókè, wọ́n ní pé ó ti ń jẹ, ó ti ń jẹ lọ. Limbs with disarticulations of left elbow. Apá ọwọ́ òsì ó ti ń jábọ́ kúrò lára. Elbow joint and wrist joint, àwọn ọwọ́ yẹn ti ń já kúrò lára wọn. Certified cause of death known to be severe secondary to severe traumatic injury on Timothy Adegoke. Ẹ̀yin tẹ́ ẹ gbóyìnbó, tẹ́ ẹ ń wò mí, tẹ́ àpapàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ dókítà, ẹ jọ, kí ni ìtumọ̀ bíi wọ́n lélẹ́yìí fi hàn wá wípé tó bá léèyàn pé traumatic death, bí kan la nǹkan mọ́ lórí nítumọ̀ ẹ̀, kí wọ́n la bí kan la nǹkan mọ́yàn lórí kó wá ní trauma. Ọlọ́run máa ràn mí létí Yorùbá tí mo lè pe trauma o. Bí ká sọ pé èèyàn nínira kú, bí ká sọ pé èèyàn nínira ẹni sọ pé certified cause of death yẹn ni pé ní gbogbo ń tá a rí yìí o, èsì tí ó wá gbé jáde fún wa ni wípé certified cause of death, èsì tá a conclude lé lórí, tá a sọ pé òun ni ìdí tó fi páre ni wípé severe secondary to severe traumatic injury on Timothy Adegoke. Ìyẹn ni pé nígbà tí wọ́n la nǹkan mọ́ lórí yẹn, ó wá rí ìnira tó ga títí tẹ̀mí fi bọ́lá rẹ̀. Wọ́n wá ní àwọn táwọn wà níbẹ̀ ńgbà yẹn rèé o. In attendance of the autopsy are Professor EAO Afọláyan, Professor J. Ọbáfúnwá, Professor O.S. Ojo, Dr. O.A. Kọ́mọláfẹ́, Dr. S. Ṣóyẹmí, Dr. H.A.M. Akínyẹmí àti Dr. W.A. Ọláògùn tá a sọ tán sìn. Pathologist said striking generalized organ pallor autolysis means decay of organs. Final autopsy result shows that Timothy Adegoke was murdered. Ẹ jẹ́ tuntun bẹ̀rẹ̀ ká. Witness yẹn sọ pé gbogbo wa panu pọ̀. Ẹ bá túbọ̀ tó sọ, ó ní the pathologist said, ìyẹn ni pé gbogbo àwa tá a ṣe test yẹn, strike ẹ ní striking generalized organ pallor autolysis náà tí ẹ pè means decay of organs. Final autopsy means decay of, okay. Wọ́n wá ní ìta rí yẹn pé ó túmọ̀ sí pé àwọn ibì kan wọ́n ti jẹrà. Ìyẹn tí mo fẹ́ lò ní pé final autopsy, ìyẹn ni pé èsì àyẹ̀wò tí ó wà lọ́wọ́ tàwọn táwọn gbé jáde ni wípé ìyẹn làwọn méjèèjì o tí wọ́n fọwọ́ papọ̀ sí, tí wọ́n fẹnu papọ̀ sí o, èsì àwọn ni wípé the final autopsy result shows that, final autopsy yẹn ni pé èsì àyẹ̀wò tí gbogbo àwọn ṣe, apanupọ̀ àwọn wà fẹnu sí wípé Timothy Adegoke was murdered. Àwọn fẹnu sí pé o, Timothy Adegoke o, wọ́n pa ni, wọ́n pa ni, kì í ṣe kó fọwọ́ rọrí kú ní hospital, nínú hòtẹ́ẹ̀lì. Wọ́n ní táwọn rí o, result report táwọn ẹyẹ exam táwọn ṣe fún o, àyẹ̀wò táwọn ṣe o, wọ́n ní tí gbogbo àwọn méjèèjì pawọ́pọ̀ fẹnu sí ni wípé wọ́n pa Timothy Adegoke ni. Now, ètò wa tún wá ṣẹlẹ̀ rí, gbàrà tó parí ọ̀rọ̀ yẹn, gbàrà tó parí ọ̀rọ̀ yẹn, SAN tó tẹ̀lé Timothy Adegoke tó tẹ̀lé Adédoyin wá, ìyẹn bá dìde. Wọ́n ní the defense attorney doesn't want to accept the presented autopsy result as exhibit evidence. Ara àwọn tí mo sáré jot sílẹ̀ nìyẹn, ó ní mo fẹ́ sọ fún yín. Gbàrà tí nǹkan yẹn ti ṣẹlẹ̀, tọ́pẹ́ nìyẹn ti sọ̀rọ̀ yẹn tán pé well, apánupọ̀ àwa méjèèjì tí a sọ̀rọ̀, tí a ṣe ìdánwò ìfọkùnrin, tá a ṣe àyẹ̀wò ìfọkùnrin, àpanupọ̀ wa ni pé wọ́n pa Timothy ni. Kó sì submit èsì yẹn Fún ilé ẹjọ́, kí ilé ẹjọ́ gbà wọlé gẹ́gẹ́ bí ẹ̀rí tó ti ń gbàbọ́rú ẹ̀ tẹ́lẹ̀. Ọlọ́gbẹ̀ni tó lídìí tó léwájú fún àwọn agbẹjọ́rò Adédoyin ló bá dìde, ló bá yarí. Lọ́lọ́gbẹ̀ni ní láéláyé, kóòtù yóò ní gbárù report yìí. CJ bá ní tó bá jẹ́mi ládájọ́ kóòtù yìí o, ọlọ́gbẹ̀ni jókòó ẹ̀, mo gbà wọlé gẹ́gẹ́ bí ẹ̀rí. Ẹ gbọ́, ló bá pe ẹlẹ́rìí tó wá, agbẹjọ́rò tó wá fún àwọn Timothy, tí ń ṣe agbẹjọ́rò ìjọba, Mr. Owósùn àbíkíní yẹn jẹ́ ọmọ Ẹdó yẹn. Ìyẹn bá gba ìwé yẹn, ló bá tender ẹ̀ fún kóòtù. Court clerk bá gbà, ló bá gbé fún ìyá. Ìyá bá buwọ́lù pé kóòtù gba, ilé ẹjọ́ gba ẹ̀rí ìwọlé o. Gbogbo ẹ̀rí tó ń gbà, Timothy Adégòkè 1, Timothy Adégòkè 2 náà sọ, bóyá Timothy Adégòkè 4 náà ṣe léyìí, torí ìtọ́lọ́pàá náà mú wá, Timothy Adégòkè náà sọ yẹn náà. Ìyá sọ pé òun gbà wọlé ń tòun. Ìwọ tó jágbẹjọ́rò Adédoyin, jókòó ara ẹ̀. Ìyá gbà wọlé o, ìyá gba ẹ̀rí wọlé. Ìyá ti gba ẹ̀rí yẹn wọlé, ó ti wà ń bẹ̀ to establish that lódodo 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 ni wọ́n pa Timothy Adégòkè, wọ́n sì lu nǹkan mọ́ lórí, trauma ló bá kú. Ení nìyẹn. Wọ́n gé ẹsẹ̀ ẹ̀, wọ́n gé bí ẹsẹ̀ ẹ̀jẹ̀ sì jáde, wọ́n gé ibi ìhà eegun gbáyà mọ́ bí abíyá, ẹ̀jẹ̀ jáde láti ibẹ̀ náà. Ẹ̀jẹ̀ yóò dẹ̀ yé jáde títí tó fi sín, débi wípé ẹ̀jẹ̀ yẹn ṣe sínú duvet tí wọ́n fi wrap gbogbo ara ẹ̀. Ẹ̀jẹ̀ yẹn jáde ń bẹ̀ sí inú aṣọ yẹn, ó ti wá rin, ó ti rin aṣọ yẹn títí tó fi sin Timothy. Inú ẹ̀jẹ̀ ni wọ́n fi sin. Lélẹ̀ tó fi yé wa pé gbogbo ẹni tó ń kó pa Timothy, ẹ̀jẹ̀ ló bá wáyé o, ẹ̀jẹ̀ náà ni ó bá lọ lágbára Ọlọ́run. Gbogbo ẹni tó ń kó pa Timothy Adégòkè, ó ṣókùnkùn sí àwa, ṣùgbọ́n kedere ni lọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá. Ẹ̀jẹ̀ ni Timothy bá lọ sọ́run, ẹ̀jẹ̀ ni Timothy bá wáyé, ẹ̀jẹ̀ náà ló bá lọ sọ́run. Ẹnikẹ́ni tó wá ràn Ọlọ́run àpàpàǹdodo toró ti ṣúọ̀ pé wọ́n pa ni. Àwọn pathologist náà sọ pé ohun tí gbogbo wa fẹnu sí ni pé wọ́n pa Timothy ni. Àwọn tí wọ́n wá pa yìí, gbogbo wọn lápapọ̀, gbogbo ẹni tó hùn kó mọ̀ ń pa kú Timothy, ó gbọ́ pé wọ́n lọ pa ni o, ó bá wọn fọwọ́ sí i, òun náà pa ni o, ó ṣe nǹkan kan ni o, gbogbo wọn pátápátá lápapọ̀, lágbára Ọlọ́run, ẹ̀jẹ̀ tí Timothy bá lọ làwọn náà máa bá padà pẹ̀lú òkú Ọlọ́run. Kò ì parí síbẹ̀ o, kò ì parí o. Tó wọ́n ní CJ, wọ́n gba ẹ̀rí yẹn wọlé, wọ́n ní dandan àfi káwọn gbà wọlé. Kódà CJ control, ó command agbẹjọ́rò Adédoyin ni pé jókòó, arákùnrin, jókòó o, kò sí tó fẹ́ sọ ń bí, mi ò gbà, jókòó, mo gba ẹ̀rí yẹn wọlé. CJ ló sáà ní kóòtù ẹ̀. Wọ́n léèyàn kì í sì kéré ju nǹkan mi nídìí nǹkan èèyàn kì í kéré nídìí nǹkan ẹ̀, kì í sì kan níjọ ọmọ bàbá mi ló bí lọ. Olóṣà ní kóòtù ẹ̀. Bí ó bá tẹ́ Anthony, bí ó bá tẹ́ agbẹjọ́rò Adédoyin lọ́rùn, kó jáde kó lóun ò ṣẹjọ́ mọ́, kán sì gbé Adédoyin lọ bí tán bá máa gbé lọ, kí yẹn dájọ́ straight, ẹ gbé lọ gálò, òun dájọ́ kú fún kò jù bẹ́ẹ̀ lọ. CJ lóun gbà wọlé ní kó jókòó. Wọ́n sì sọ wípé tó ibi tí wọ́n gbẹ́ yẹn, agbẹjọ́rò ẹlẹ́rìí sọ pé ibi tí wọ́n gbẹ́ yẹn o, ó ní kò ṣeé sọ pé mọ èèyàn ni wọ́n sì síbẹ̀, ibi tó kéré dé, shallow grave ni. Tó ibi tá a ti nídìí bàbá Fẹ́mi Fálànà rí, ká ní wọ́n wà lórí ìjókòó, wọn ò tún wálé nì, torí pé ẹni tó jẹ́ agbẹjọ́rò fún Adédoyin, ó pa itú méje tí ọdẹ ń pa lẹ́nìí, torí pé n tó ṣẹlẹ̀ yẹn, blow ńlá ló jẹ́ fún wọn, tí ẹ̀ṣẹ̀ ńlá ni wọ́n gbá wọn lójú gan gidi tààrà ni. Ó dẹ̀ ti mọ̀ pé o ibi tọ́rọ̀ yìí ń lọ yìí, báwọn ṣe rò kọ́ làwọn ṣe máa bá a. Ló bá dìde, ó ti kún ẹnu ẹ̀ dáadáa, ló bá bẹ̀rẹ̀ oríṣiríṣi ìbéèrè. Normally, mọ̀ pé téèyàn kan bá wá pé Òun ẹlẹ́rìí, àwọn bàbá yẹn tó jẹ́ SAN tó ń gbá lórí wọn, wọ́n á bí léèrè béèrè tó lè gbé ṣubú. Gbadé kàn jẹ́ ọmọkùnrin tó jẹ́ ọkùnrin tó dáńtọ́ ni. Gbadé dúró ń jọ tiẹ̀, ó dúró gidi. Bàbá yẹn ò rí gbá, kò rí béèrè béèrè, ó dúró sáúnsáún ni. Tó wọ́n ní arákùnrin bá bẹ̀rẹ̀ sí níbi ọ̀gbẹ́ni ìléèrè oríṣiríṣiríṣiríṣi ìbéèrè tó jẹ́ kó tó stage kan, ṣe lọkùnrin ìdẹ́wò tí ó lè sọ̀rọ̀ mọ́. Ṣé ẹ mọ̀ pé àwọn bàbá yẹn ti pẹ́ kéèyàn tó gba SAN, á ti wò kódà bílẹ̀ bá wújú báyìí, níbo làwọn tún lè bá wọ̀? Oríṣiríṣi kọ̀rọ̀kọ́rọ́ ni bàbá yẹn wá ń gbà. Arákùnrin yẹn dá lóhùn, dá lóhùn, dá lóhùn, gbò tó stage kan, arákùnrin panumọ́, kò dáhùn mọ́. Tó bá jẹ́rù bàbá Fẹ́mi Fálànà wà lórí ìjókòó ni, mo mọ̀ pé wọ́n á lè tákù máàlù yẹn pé, "Ọ̀gbẹ́ni, objection, my lord." Ìyá yẹn á ti sọ pé, "Objection sustain." Ìyẹn ni pé mo tako ohun tó ń ṣe yìí, Ọlọ́run olúwa mi, olúwa náà lè sọ pé ó dáa, mo gbọ́, mo gbà tako ẹ wọlé. Ṣùgbọ́n ẹni tó jẹ́ agbẹjọ́rò ìjọba kò tó bá tẹsẹ̀ SAN tí Adédoyin gbà tó ń fèsì ẹni tó bá jẹ́ lẹ́rìí, kò tó bá tẹsẹ̀. Ní àyè tá a wà yìí, èmi rò pé ó ti kan kí bàbá Fẹ́mi Fálànà náà yọjú. Mo rò pé ó ti tó stage káwọn náà yọjú, torí mo ń wò yẹn, ẹ̀mí agbẹjọ́rò ìjọba ò gbé mọ́. Ó ti tó time tó yẹ káwọn náà yọjú. Tó wáyé pé lóòótọ́ náà ní interest nínú case, èmi rò pé látọ̀la ntágbára èmi náà lè ní lágbára Ọlọ́run, máa try kí n bá wọn sọ̀rọ̀. N tó bá ṣẹlẹ̀ gangan, jẹ́ kí n gbọ́. Lóòótọ́ o, agbẹjọ́rò ìjọba ló ṣe case lọ́wọ́ pẹ̀lú wọn, ṣùgbọ́n èmi rò pé ó ti yẹ káwọn náà yọjú. Ó ti tó time tó yẹ káwọn náà yọjú. Bí mo ṣe ń rò, màá try kí n bá wọn sọ̀rọ̀ lénìí. Màá fẹ́ gbọ́ kí ní opinion wọn lé lórí, torí wọ́n kàn wà ń bẹ̀ lénìí ní gbogbo jágbàjàgbà tí ẹ̀yìn lọ́ọ̀yà yẹn ń ṣe tó ń cross examination yẹn, wọn pé kò ní lè béèrè tó tó bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká lọ lé agbára, mò ń padà bọ̀.
O fẹ́ kẹ́rù ránṣẹ́ ní kankan, Bao Logistics ló lè ṣe é. Ìdákúrekú kì í ṣe tiwọn ní Bao Logistics. Baucars mọyì àsìkò ṣe é gbára léfini lọ́kàn balẹ̀ pẹ̀sẹ̀. Ọ̀kadà láti fi bá ẹgbẹ́ ẹrù ẹ wà níkàlẹ̀. Ọkọ̀ ọ̀bọ̀kún ọlọ́yẹ̀ wà nílẹ̀ láti gbé ọ jáde. Kódà bí o bá fẹ́ yá. Ìyẹn túmọ̀ sí pé Bao Logistics wà, Baucars náà wà. Ìwọ sáà ti kàn sí Baucars Limited lónìí. Baucars Limited wà ní Oòduà Office Complex, Block 16, Suite 7 and 8, New Garage, Ọjọ́ta, Lagos. Ìwọ dé látòkè òkun, ó kú ọkọ̀ tí yóò gbé ọ débi tó ń lọ. Bákan náà, wọn yóò jẹ́ ọ ní ìhó níbi yòówù ní Nàìjíríà. Pè Baucas Limited nírọ̀rùn tàbí sórí WhatsApp +2348052536443 tàbí +2348052536606 tàbí +2348052536544 tàbí +447 961693018. Lórí mobile app Bao Dispatch, lórí web app baucars.com, email support@baucars.com, Instagram @baucars_limited, Facebook Baucas Limited. Baucas, for an excellent smooth riding experience. Baucas Limited fini lọ́kàn balẹ̀ jù.
Ẹ káàbọ̀ padà. Èmi mo sọ fún yín pé nǹkan ń gbóná. Ṣé kí n táṣìírí kan fún yín? Ó lójú ibi tí mo lè sọ̀rọ̀ yìí dé, n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí court, kọ́ bá má mú mi fún contempt of court. Ṣùgbọ́n ẹ jẹ́ n fi dá yín lójú pé ìjà tí ń ṣẹlẹ̀ gidi court, torí pé agbẹjọ́rò Adédoyin ò gbà. Ẹ gbọ́ report tí witness yìí mú wáyìí, agbẹjọ́rò Adédoyin orí ẹ̀ ti ń dàrú lọ́wọ́lọ́wọ́, kò tí ẹ̀ get system rẹ̀ mọ́. Kódà ó fẹ́ fọwọ́ bọ̀yà lójú bí tọ́rọ̀ dé báyìí. Ìjà gidi ló ń lọ lọ́wọ́ ń kóòtù báyìí. Màmá wa lo agbára, ṣé bí ìyá ní George, òun dẹ̀ ló ní kóòtù ẹ̀. Ìyá ń paláṣẹ ni pé ọ̀gbẹ́ni jókòó, eléyìí mo gbà wọlé. Kó dẹ́ sí tọkùnrin yẹn ń jà fún ju pé ẹ̀jẹ̀ yẹn ló fẹ́ kó yọ kú ònú ẹ̀ wípé kò sí ẹ̀jẹ̀ nù dùfẹ́, ẹ̀jẹ̀ dẹ̀ wà ń bẹ́ẹ̀. Gbogbo àwọn pathologist méjèèjì ni wọ́n fọwọ́ sí pẹ́jẹ̀ wà ń bẹ́ẹ̀. Lọ́wọ́lọ́wọ́ mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe Kí agbẹjọ́rò Adédoyin bínú kò nù kóòtù, torí pé ó ti rí i pé ọ̀nà tí mólè, ọ̀nà ti pin. Bákan náà ni pé mo like ọkùnrin tó jẹ́ witness yẹn. Ó dúró ní pẹ̀lú, ṣebí dókítà ni. Ó lóun fẹ́ fi yé bo ilé ẹjọ́ yìí wípé gbogbo ẹ̀yà ara inú Timothy pátá ló ń ṣiṣẹ́ kó tó di pé wọ́n pa. Ó ní kódà, ó níṣẹ́ fẹ́ gbọ́, ó ní wọ́n fi knife, ó ní wọ́n fi kí náà pé sharp sharp edge, ó ní wọ́n fi sharp object, ó ní wọ́n fi dù. Ó ní it was murdered with sharp object. Kí ló tó kù? Á tún máa gbé bó bá tún ṣe lọ, màá tún máa gbé wá. Mo ń sọ fún yín pé orí ìkànnì tẹ́ ẹ wà yìí, ibì kan ṣo tẹ́ ẹ ti lè gbódodo nìyí. Ntẹ́ ẹ bá gbọ́ lẹ́nu mi, tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu Oríyọmí, ẹ mọ̀ authentic ni, torí pàwa ò fẹjọ́ ṣègbè, à ń lọ ọbẹ̀ gangan, àwà ń bẹ̀ direct, à ń gbọ́. Bí mo ti jókòó yìí, etí ń lé etí lóko ni. Àwọn ọmọọṣẹ́ mi wà ń bẹ̀ bìbà tá a kó síbẹ̀ tí wọ́n ń gbọ́ gbogbo tó ń ṣẹlẹ̀ tán tí ń fún wa lọ́wọ́. Bẹ́ẹ̀ náà làwọn ọmọọṣẹ́ Oríyọmí ní tiẹ̀ wà mọ̀ bóyá òun ti lọ fún rẹ̀ báyìí, tòró ti win court case, so ó lè yọjú. Fẹ̀rẹ̀ yìí ni mo Jídé láti Òṣogbo, àtàná láti lọ. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, kóòtù ń gbóná girigiri. Bó bá tún ṣe jẹ́, màá tún mú wá. Ṣùgbọ́n tí mo fẹ́ kí n sọ, tí mo fẹ́ sọ ká tó parí fídíò tá ẹ ṣe wò yìí náà, ó ní wípé gbogbo múnimúni, gbogbo nàyànnàyàn, kó máa ṣọ́ra. Ẹ rí bí ọ̀rọ̀ lọ báyìí, àṣẹ́rí lè jáde. Mo gbà lẹ́nìí wípé Timothy òkú gbé. Mo gbà lẹ́nìí wípé Ọlọ́run mà káre o. Ṣé ẹ gbàgbé pé agbẹjọ́rò Timothy ó ní report tiẹ̀ lọ́wọ́, ti report autopsy? Ṣé ẹ gbàgbé wípé wọ́n mú report yẹn lọ fún wọn police station tí wọ́n kọ̀? Ṣé ẹ gbàgbé? Àṣẹ wọ́n ti rí report eléyìí ni. Report yìí tí wọ́n kà yìí tó submit yìí, ibẹ̀ ni mò ń wá, torí èmi ti kà lé kí n tó wá sí program. Ṣùgbọ́n tó ń ṣe mí jọ yẹn ò jẹ́ kí n lè kà fún báyìí, mi ò ríran. Mo kàn fọgbọ́n orí pé ń jọ yẹn ni. I was so sick, but I wanted to update you níjọ́ náà. Mo fẹ́ fìdí òdodo múlẹ̀ ìjọ yẹn. Ìjọ yẹn làbá ti mọ̀ pé kò sọ̀rọ̀ lódodo lódodo, murder case ni. Ṣẹ́ẹ̀dẹ̀ wà autopsy tó ń kà jáde, ìyá ti rí, CJ yẹn ti rí. Mo fẹ́ nítorí ẹ̀ níyà yẹn ṣe kọ̀ láti gba pé kí wọ́n gba onídùúró àwọn Adédoyin. Ọ̀dọ́ o, tó bá jẹ́ pé grant wọn bail ìjọ yẹn náà ni, èní ní ìbájá bail yẹn o, èní ní ò bá já bail yẹn, torí irú witness yìí, mi ìrò láyéláyé pé irú wọn lè jáde wálé ní. Ẹjọ́ yìí tí ó ti wá kọjá bá ṣe rò. Ẹjẹ́ àjọ máa bẹ lọ́hùn. Nǹkan tó kàn ṣe mí ni pé nínú ẹ̀sùn tí wọ́n fi kan Adédoyin, wọn kọ murder síbẹ̀, ṣùgbọ́n gbogbo ayé ló ti dá lójú sí pé this is a murder case. Kì í ṣe ọ̀rọ̀ pé Timothy fọwọ́ rọrí kú yẹn, gbàgbé ẹ̀, cancel ẹ̀ kó mẹ́. Àwọn tí wọ́n ṣiṣẹ́ lórí Timothy ni wọ́n sọ̀rọ̀ yìí. Àwọn tí wọ́n ṣiṣẹ́ lórí ikú ẹ̀, tí wọ́n wò fínífíní, tó dẹ̀ jẹ́ course táwọn lọ rí ìdì nìyẹn, àwọn ni wọ́n sọ̀rọ̀ yìí, tí wọ́n mọ̀ ti fún tẹ̀dán tí ń ṣẹlẹ̀, tí wọ́n lè sọ tó mọ oyún ìgbín nínú karahun ẹ̀. Tí ẹ bá ń sọ nípa postmortem, autopsy, àwọn tó jẹ́ pọ́n dìdí gboyè nínú ẹ̀, àwọn ni wọ́n sọ̀rọ̀ yìí, tí ò dẹ̀ sí lọ́ọ̀yà kan tó lè intimidate wọn lórí iṣẹ́ wọn tí wọ́n mọ̀ tí wọ́n ń ṣe. Àwọn ni wọ́n sọ̀rọ̀ yìí. Definitely, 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 àrídájú wà wípé ibi tọ́rọ̀ yìí lọ, orí abọ́lẹ̀ o, orí abọ́lẹ̀ lọ́rùn àwọn ọ̀pọ̀lọpọ̀. Èmi ti wá rí dájú wípé kì í ṣe ìyá yẹn ń ṣe ẹni téèyàn kan lè rà. Ẹ gbàgbé ẹ̀. Chief judge yẹn, ó ready láti ṣòdodo, dẹ̀ dúró dòdodo. Abájọ àní wọ́n ní wọ́n ti fi CCTV camera síbẹ̀, ó dẹ̀ ní governor ló ní káwọn fi síbẹ̀. Definitely, anybody bá fẹ́ ṣe, wọ́n ń wò live and direct.
Bóyá government house àbí níbo náà ti ń wò níbi mọ control room ibi tí CCTV camera yẹn lọ. Ní ọ̀kan bá lóun ní wèrè wèrè tí ń ṣe báyìí, ó máa wà recorded. Witness tẹ́ni yẹn ń give yẹn, kò sí pé anybody ọ̀tọ̀, anybody ó ń lọ tútọ̀ ẹ̀ ń mú o. Èèyàn kò lè alterate ẹ̀ mọ́. Kóòtù ti gbà wọlé. Àṣẹ autopsy tó wà ń pamọ́ rèé tí wọn ò fẹ́ káṣírí ẹ̀ tú. Tẹ́ ẹ bá rántí, mo sọ ọ̀rọ̀ kan bí wípé wọ́n lọ ń pe ìyàwó Timothy, wọ́n pe Timothy, wọ́n ní káwọn settle out of court, they are ready to spend 120 million. Ara àṣírí tí wọ́n mọ̀ pé wà ń pamọ́ rèé tí wọ́n fẹ́ kó tú, tí wọ́n fi ń fi 120 million bẹ ìyàwó Timothy pẹ̀lú Timothy Gbadé ti kọ́ yarí. Ìyàwó Timothy ni wọ́n wá rò pé àwọn máa bá bẹ̀ wọlé. Wọn dẹ̀ mọ̀ pé obìnrin yẹn náà ní làákàyè, ẹ tó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ dínúdínú ni. Obìnrin náà yarí, ìyẹn tiẹ̀ pa wọ́n tàn. Ìyẹn ní tẹ́ bá ní kóun gbowó, tóun bá wá nídìí ọkọ òun láti bá sọ̀rọ̀, ṣé owó yẹn ṣó ká? Ó dábẹ́ bá ní kóun gbowó, ṣé kóun sọ pé òun gbowó ẹ̀jẹ̀ ọkọ òun ni àbó òun gbowó ẹ̀mí ẹ̀? Tẹ́ ẹ bá ní kóun gbowó, ṣé yẹn dí future àwọn ọmọ òun tó yẹ kọ́kọ́ ń bá òun build? Bẹ́ẹ̀ bá ní kóun gbowó, kò ní ìdí pé ìsẹ́ǹdì owó yẹn o. Ẹ sọ f'Adédoyin pé kóun náà fẹsẹ̀ ara ẹ̀ rìn wá sÉrúwà, kó wá fún mi lówó yẹn, kó dẹ̀ wá gba fọ́ọ̀mù tán ní kí n sign sí pé mi ò ṣe case, torí pé ọkọ tòun náà fẹsẹ̀ rìn lọ sí hòtẹ́ẹ̀lì Adédoyin lọ sanwó ni. Káwọn náà fẹsẹ̀ rìn wá sÉrúwà, kí wọ́n wá, kán gbé mọ́tò wọn wá, kán wọnú Èrúwà wá. Ọlọ́pàá yẹn lẹ́rù Èrúwà bá wọn. Mo ní audio yẹn lọ́wọ́. Ńjọ́ ọ̀rọ̀ bá kàn, ọ̀rọ̀ tó bá yẹ kí n play ẹ̀, máa sọ, máa play ẹ̀ síta. Mi ò jẹ́ delete ẹ̀ láíláí, ó wà lákọọ́lẹ̀. Kí kóòtù yìí tó bẹ̀rẹ̀, ó dàbí ìpín àwọn ẹni yìí ti mọ ibi táwọn ń lọ. Wọ́n mọ kóòtù táwọn fẹ́ lọ face ni wọ́n fi wá gbogbo ọ̀nà tí wọ́n fi lè cancel case pé kó má dé kóòtù yẹn. Bí mo ṣe ń wò, àwọn tí wọ́n dẹ̀ ṣiṣẹ́ lórí pé kí case yẹn wá sí kóòtù Òṣogbo, wọ́n mọ ohun tó ń ṣe. Àṣé wọ́n ti mọ ohun tí wọ́n mọ ohun tí ìyá yẹn jẹ́, ìyá dáadáa tí wọ́n tọ́ léere, tí wọ́n kọ́ níléere, tó gbẹ̀kọ́ re, tó dẹ̀ jẹ́ èèyàn re, ìyá tí owó ayé ò jọ lójú, ìyá tó mọ̀ pé mélòó ló kù fóun láti lò láyé. Ó kéré tán, ó pọ̀ jù, ó pọ̀ jù, ìyá yẹn ò lè lò ju 70 lọ mọ́. Ká ní tó ti lò tẹ́lẹ̀ o, kó tún wá lo 70 sí, ó dẹ̀ já fún 100, ẹ̀já fún 100 pẹ̀lú tó ti lò. Ìyá tẹ́mi dẹ̀ ń wò yẹn ò lè less than 60. Wọ́n ń ṣe ẹgbẹ́ mi níyà tí mò ń wò yẹn. Ẹ ó káwá náà fún 100 sí, ó jẹ́ 160. Lẹ́yìn 160 nǹkan, sàárè. Àwọn kan ti wà nù sàárè láti 1,000 years ago. Àwọn Adolf Hitler, nǹkan kan gbogbo wọn wà. Àwọn Julius Caesar tí wọ́n ti kú látọ̀dún wọn dún gbóná wà. Gbogbo àwọn ànábì Ọlọ́run tá à ń gborúkọ wọn gbóná wà. Ipò tí wọ́n wà ẹ̀, gbogbo àná lọ bẹ̀. Bí wọ́n bá rántí pé òun owó ayé yòó máa fílẹ̀ ìjọ kan, òun máa kúrò láyé, òun máa lọ síbi tó ti máa lọ face judgement, irú ẹni bẹ́ẹ̀ ò ní ṣayé yìí lò. Kò sí iye tí wọ́n lè fi bẹ̀rù ẹni bẹ́ẹ̀ pé kó gba bribe, kò ní gbà á. Àṣírí ló ń túbọ̀ yìí o. Part one láṣìírí tí lọ́ọ̀yà yẹn ti fẹ́, tó ti fẹ́, tó bá jọ lè fọ́ rí mọ́lẹ̀, ó lè fọ́, torí pé wọn ò ro ohun tó ń rí. Àṣàṣírí tí kù lẹ̀ báyìí. Àwọn tí wọ́n ṣiṣẹ́ lé òkú Timothy ni wọ́n sọ̀rọ̀ yìí. Gbogbo kóòtù ayé, wọn kì í tako dókítà o. Gbogbo kóòtù ayé, wọn kì í kọ̀rọ̀ sí pathologist lẹ́nu. Tí wọ́n bá ti sọ pé nǹkan báyìí ní tá a rí kó pa máyì, bẹ́ẹ̀ náà ni. Wọn kì í dá òtù ẹ̀, wọn kì í dá òtù ẹ̀. Fún irú ẹni láti wá ní confidence láti jáde tí ó bẹ̀rù kó tó jáde lẹ́nìí, ṣé ẹ mọrú intimidation tó ti máa intimidate ẹ̀? Ṣé ẹ mọrú dúnkòkò tó ti máa dúnkòkò mọ́? Ó kìka ní wọn ò mọ̀ tẹ́lẹ̀. Ṣé ẹ mọrú dúnkòkò tó máa máa gbà látẹ̀lé? Kọ́ ló ń bá wa fi ìṣọ́ ẹ̀, kó bá wa fi ṣọ́, kó fi ṣọ́ àwa náà tá a sọ̀rọ̀. Ṣé ẹ ríran wò? Àdìmá yẹn sọ gbangba ni pé àpapọ̀ gbogbo wa ń tá a fẹnu kò sí ni wípé wọ́n pa Timothy ni.
Wọ́n sì fi nǹkan tó jẹ́ pé knife, tó jẹ́ pé sharp edge ni wọ́n fi dù. Ló tó kù? Kí la tó fẹ́ gbọ́? Ó dẹ̀ jẹ́ kó yé wọn pé kí Timothy tó kú, ó ní gbogbo nǹkan ara ẹ̀ ló ẹgbọ́, ẹ̀yà ara ẹ̀ ló ń ṣiṣẹ́. Ẹ ó sick, ẹ ó ń fọwọ́ rọ rí kú kì í gbogbo ẹ̀ is nonsense. Máa yẹn rọ, ó rọ dànù. Ó ní gbogbo ẹ̀yà rẹ̀ pàápàá ló ń function kí wọ́n tó pa, before he was murdered. Ọ̀rọ̀ yẹn wá, ó wá lu aago báyìí lórí wọn sí. Ayé kan ṣo ìlàwà o. Lóòótọ́ ọ̀rọ̀ tí ń jáde àti ìkú o, tóòtọ́ ọ̀rọ̀ tí ń jáde. Wọ́n mọ̀ pé kílẹ̀ tó ṣú lẹ́nìí àrẹ ẹ má wòran, ẹ gbọ́, ẹ gbúrò gbọ́, ẹ gbélé gbọ́. Kílẹ̀ tó ṣú lẹ́nìí, Ọlọ́run mọ́ tá a tó sì máa gbọ́. Gbogbo àwọn òótọ́ ọ̀rọ̀ yìí ni wọ́n ń try láti seal. Wọ́n fẹ́ conceal gbogbo àwọn òótọ́ ọ̀rọ̀ yìí náà ṣe ń gbé oríṣiríṣi jáde. Ẹ rántí ìjọ tá a kà wípé Timothy bóbìnrin sùn kú ni. Ṣé wọ́n bóbìnrin sùn ló ní ẹ̀jẹ̀ fi yọ gbogbo ara? Wọ́n bóbìnrin sùn ni wọ́n gé fẹ́mọ̀, ni wọ́n gé egun ẹsẹ̀, ni wọ́n ṣẹ́ egun ẹsẹ̀ ló hàn àwọn lakúbọ̀ yìí. Wọ́n ṣẹ́ egun ẹsẹ̀, ẹ̀jẹ̀ jáde. Ẹ̀jẹ̀ tó jáde lára mo náà kó sí, mo náà gbè sí, àti pé kí ló mẹ́jẹ̀ jáde lára? Ah, ayé yìí máa burú o, ayé yìí máa burú o. Ẹ fi irú ikú tó nira báyìí pa ẹ̀dá ẹgbẹ́ yín, ẹ̀rù dẹ̀ báyìí. Ṣẹbọ́lọ́n tó fẹ́ mú wọn lóní kan fi dùfẹ́ wé. Mo gbà lẹ́nìí dáadáa wípé wọ́n pa Timothy ni. Inú mi dẹ̀ dùn ibi tí Ọlọ́run ti jẹ́ kí wọ́n lọ fìdí ẹ̀ múlẹ̀ yìí, kóòtù ni. Inú mi dùn pé kóòtù ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ yìí. Òdodo ọ̀rọ̀ yìí ni wọ́n wà lọ́wọ́ wọn, ni wọ́n rí ẹ̀rí yìí, ni wọ́n rí, ni wọn ò fẹ́ káṣírí ẹ̀ tú síta, ni wọ́n fi ń fẹ́ fún tí mo Gbadé lówó tíyẹn yarí, ni wọ́n fi fẹ́ fún ìyàwó Timothy lówó pé ó dáa, bí wọ́n Gbadé bá kọ̀, ìwọ ìyàwó Timothy ńkọ́? Wọ́n ti rò pé owó yẹn máa ju àwọn ẹni 120 million owó ní bá ṣe ní Nàìjíríà burú tó yìí. Mẹ́wọ̀n bá kó 120 million lórí business, wọ́n máa pè lólówó. Ṣùgbọ́n kí wá nìgbẹ̀yìn ẹ̀? Ìtò yẹ ká máa rò nìyẹn. Olórin kan sọ pé àṣírí máa sí láyé o, ọ̀rẹ́ mi, ìgbẹ̀yìn ní kóró. Kò sáṣìírí kan láyé, ìgbẹ̀yìn ní ká máa rò ní gbogbo tá bá máa ṣe. Gbogbo owó wa tá a ní tá a bá fi ń da ayé láàmú, àrántí ní pẹ́ẹ́n tó fún wa lọ́lọ́run ó lè gbà lẹ́ni time. A lè sùn ká má jí mọ́, kò sí tí ò lè ṣẹlẹ̀. Kí la rò kó fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn tá a bá lọ tán? Àbáyé iná ọkọ̀ ṣáyé tá a wà yìí, ayé méjì èpè ní ayé téèyàn máa jẹ tàárọ̀ tí ò ṣúọ̀ fún bóyá ó máa jẹ tọ̀sán láyé. Abẹ́rẹ́ ibi téèyàn kan ti bòkèlè tí ò gbé dẹ́nu tí kú fi pa. Kí la wá ń gbé láyé náà tá à ń gbé? Kí la dúró tì tá à ń dá? Kí la jókòó tì tèwúrẹ́ jẹ? Torí owó ayé, torí ipò ayé, nítorí kí la jẹ, kí la mú. Ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́, ẹ jẹ́ á sinmi ẹ̀dọ̀, ẹ jẹ́ á lólé ayé ìbí ẹni páàní, bí ẹni páàní pẹ́ láyé, bí ẹni páàtì bí pàlejò ní wá. Quran sọ pé kún fi dúníyàkà ànágàgà lìbùn àwàlá sáfàrì. Ẹ máa bẹ láyé bí àjòjì, bí ẹgbẹ́ bí ipá rìnrìn àjò ní ẹ, bí ẹgbẹ́ ẹ̀kọ́ tí ẹ̀ ń kọjá lọ. Ẹni bá já rìnrìn àjò tó kàn kọjá lọ níbì kan, kì í dààmú lórí bẹ́ẹ̀, tó ti mọ̀ pé kì í ṣe léwu lòún wà. Ayé yìí kì í ṣe lé wa, ibi tá a máa kú òní. Kí ló wá dé tá a wá sọ́dà wà lọ? Kí ló dé tá à ń pẹ̀lẹ́ ẹlẹ́ni jayé? Ẹ̀múrajé lára ẹ̀ lẹ́yìn ajé tó rí lára ẹ̀ ńkọ́? Àwọn tó ti rájé lára èèyàn lẹ́yìn kì náà fi dà. Ṣáwo ọlọ́mọ kì í bá pèlè yẹ kò ṣàṣọdá. Ṣáwo ò ti ráwọn tó ti kú rí ni? Àwọn tó jẹ́ pé towó towó wọn towó ò wúlò fún wọn. Ẹ olówó kan bóyá tó máa ṣàkárà àbí kìíní kan, olórí ọ̀gá olórí African country kan ní ilé tó kọ́, kódà wọ́n léèyàn ò lè fẹsẹ̀ rí pé mo rìn láti bẹ̀rẹ̀ ilé yẹn dópin. Rárá o, tó bẹ́ẹ̀. Níbi tó dìde òun náà, helicopter ní máa ń gùn láàrin ilé síra wọn. Kí ló wá gbẹ̀yìn ilé ọ̀hún? Wọn ló ti dahoro. Bẹ́ẹ̀ ràn bí nǹkan kan ni wọ́n náà ń sìn bẹ́ẹ̀ sìn tí gbogbo ẹ̀ ti di ilé ejò, di ilé kòló, because òun fún rẹ̀ ti wọlé sùn bí tá a máa sùn ní tàwa sọ ilé ayé dà wà lọ là ń pẹ́ ní ẹlẹ́ni jayé. Ẹ wo Tip of the iceberg lẹ́wọ̀ yìí, ìtọ̀níwò lásán ni. Bó bá tún ṣe ń jẹ́ kílẹ̀ tó ṣú lẹ́nìí, màá tún máa gbá yín láago, ẹ̀ tún máa gbọ́ sí i. Ẹ sáàkó ojú lọ́nà. Bẹ́ẹ̀ bá ti ń rí notification pé mo tún ti bẹ̀rẹ̀, ẹ sáà wá darapọ̀ mọ́ mi. Ojú tẹ fi ń wò mí ò ní fún, etí tẹ sì fi ń gbọ́ mi ò ní di. Aláwìyé Adébáyọ̀ Sàbúrò ọmọ ọba tíṣà lábẹ́òkúta. Gbogbo ẹ̀yin tẹ́ ń kí mi kú happy birthday, ó sì dán di 22 o, 22 jọ Tuesday lágbára Ọlọ́run, ní ìjọ 7 ó sì ní birthday mi. Mo wá fẹ́ fún àwọn àti opó àtàwọn tó jẹ́ wọn ọ̀rí jẹ́rí mu ládùúgbò nílùú. Ó wù mí kí n fún èèyàn 100, ṣùgbọ́n mo ní ìkápá láti ṣe fún èèyàn 20, ó sì kéèyàn 80. Bẹ́ẹ̀ bá fẹ́ bá mi dá sí, inú mi ìbá má dùn kálẹ̀ yìí náà fẹ́ bá mi dá sí wípé ó dé èèyàn 100 yẹn, àfi kó pé iyekíye tẹ́ bá ní, ẹ bá fi dá sí. Mo bẹ̀ yín torí Ọlọ́run. Account tá a máa ń lò yẹn náà ni Universal Empowerment Fund account. Mi ò ní bí ẹnjìníà tó bá níjọba ń kọ́ síbẹ̀. Ó wù mí, ó wù mí, ó wù mí kẹ́ ẹ bá mi fi dá. Ẹ má fẹ́ mi lówó, èmi ò nídìí owó, ẹ má fẹ́ mi. Ẹ ṣáàbà ń dá sí owó ohun tí mo fẹ́ fún. Mo fẹ́ ra rice, mo fẹ́ ra ẹ̀wà, gbogbo ohun tẹ́nu ń jẹ tó ti hán ní Nàìjíríà báyìí, ó wù mí kí n rà. Ó tún wá wù mí kí n wá fún àwọn ẹni yẹn ní owó wọ̀nba díẹ̀, bí ó tiẹ̀ 20,000 lọ, kí n fún wọn sí orí oúnjẹ yẹn. Ẹgbàá, ẹ máa fi ṣe business díẹ̀díẹ̀, kẹ́ máa manage. Bá a ṣe sọ pé nǹkan le tó yìí, béèyàn bá ń dín puff puff nínú 20,000, á máa jẹun o. Bó bá dẹ̀ jẹ́ pé Indomie náà ló ń ṣètà, á máa jẹun o. Kódà kó ṣe rice ló fẹ́ máa rọra bá wọn tà nínú 20,000, wà láyà á máa jẹun. Ní tí 20,000 bá ká fún oníkálukú, mo fẹ́ fún wọn lórí oúnjẹ yẹn. Ìbáwùn mi kì í ṣe bẹ́ẹ̀ fẹ́yàn 100, àmẹ́ni 20 péré ni mo lágbára láti ṣe bẹ́ẹ̀ fún. Ìlàjì àpò rice, ẹ̀wà tó tó ẹ̀wà, bákan náà ni pé gàárì, àwọn staple food tá à ń jẹ nílùú Nàìjíríà, nílẹ̀ Yorùbá, kí n fún àwọn tó jókòó àti àwọn vulnerables, àwọn tí wọn ò lè tọwọ́ bẹnu, àti bí ó yá bí iye 20 ìbàjẹ́, 20 ìbàjẹ́, 100 ìbàjẹ́, 50 tágbára bá ká, kí n fún wọn. Ó wá wù mí kó jẹ́ pé bí èèyàn 100, kó má jẹ́ ní 20. Bẹ́ẹ̀ bá fẹ́ bá mi dá sí, ó depend, torí Monday ni mo fẹ́ ṣe nǹkan yẹn. Lágbára ọjọ́ birthday mi gangan ni mo fẹ́ fún àwọn vulnerables àtàwọn opó yẹn lágbára Ọlọ́run Ọba. Ẹni bá fẹ́ bá mi dá sí, church bank display account yẹn tó account yẹn lẹ̀ ń wò ní ojú ìwòran yẹn, Universal Empowerment Fund. Fund account yẹn la máa ń lò fún non-organization, non-government organization tí mo dálẹ̀, NGO mi, UF. So ẹ jọ, ẹni bá lágbára ẹ, ẹ bá mi fi sí. Ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ ti ṣe, mo ti rí ẹni tó ẹnìkan fún mi 50, ẹnìkan fún mi 10. Gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pátápátá. Gbẹ̀yìn tẹ́ ti ń bá mi dá sí i, lágbára Ọlọ́run, ẹ máa bá ń bẹ Ọlọ́run kí tọdún yìí má jẹ́ àṣemọ̀ fún mi láyé. Ní agbára Ọlọ́run, ní next year, ní next year, ní next year, mo bóyá fẹ́ kọ́ lọ́ọ́ ṣe mí next year ni kó jẹ́ pé ó kéré tán èèyàn 1,000 tó ń gbàrú nu ọjà, kí n lọ gba gbàrú yẹn kúrò lórí wọn, kí n establish fún wọn, kí n gbé wọn jókòó pé ṣọ́ọ̀bù yìí rèé, ẹ máa tajà mẹ́kẹ́yìn náà máa jẹun. Irú ipò yẹn ni mo sì fẹ́ kọ́ lọ ń gbé mi dé, kọ́ lọ ń gbé mi débẹ̀, kó má ṣàgbé mi débẹ̀. Tí n bá máa ṣe 50, 51 anniversary mi, mo fẹ́ kó jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tọdún yìí, ká ṣe bó ṣe gbà. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Mo ṣe táfì kan lánàá, ẹ̀yin tẹ́ bá tí wò lórí ọ̀rọ̀ birthday mi. A week ni àlàálẹ̀ tá a fẹ́ fi ṣe, láti Tuesday àná lọ di Tuesday ìjọ 7 tí máa fi ṣe, tó máa fi dọjọ́ tí mo pé 50 years gangan. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe ogun ẹ̀tẹ̀ bá àwọn gbé náà dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ṣáàtún máa tẹ́tí lẹ́kọ̀ọ́ bó bá ṣe ń lọ. Èmi gbélé gbọ́, ẹ̀yin náà lẹ́kún fún wa ní CNN ní Nàìjíríà, á jẹ́ kẹ́ ẹ máa gbọ́ lágbára Ọlọ́run. Ṣùgbọ́n for now, mo sign out.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò.
Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kan.